Obìnrin tó bá dó tán tí kò bá lè gba iye tó bá fún, olóṣó ni.
Ọmọ ẹni kò ní burú títí ká lè fẹ́kùn pajẹ ló dífá fún bí ìjọba ìpínlẹ̀ Èkó ṣe yan gbajúgbajà agbórí ẹ̀rọ ayélujára sọ̀rọ̀ nípa ìbálòpọ̀ àti àwọn tó fi ara pẹ́, Ayọ̀mípọ̀sí Olúwadáhùnsí, tí gbogbo èèyàn mọ̀ sí Mandy Kiss, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àfihàn rẹ̀ gẹ́gẹ́ bí aṣojú fún ìpínlẹ̀ Èkó láti máa gbógun ti ìwà àṣìlò oògùn àti oògùn líle ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ṣe àlàyé wípé látàrí àwọn ènìyàn tí ó ń tẹ̀lé àti bó ṣe jẹ́ gbajúgbajà ènìyàn lórí ẹ̀rọ ayélujára pẹ̀lú àwọn ọ̀rọ̀ táwọn tíjọba sọ ló mú àwọn ṣe ìpinnu yìí láti yan Mandy Kiss gẹ́gẹ́ bí aṣojú fún ìpínlẹ̀ Èkó láti lè máa bá wọn ṣe ètò ìpolongo gbígbé ogun ti egbògi olóró àti àwọn oògùn líle láàrin àwọn ọ̀dọ́. Kí lẹ rí sí ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ Èkó yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section.
And we're trying to do things differently. Everybody has a past. Nobody's perfect. But again, as a brand ambassador to Lagos State Kicks Against Drug Abuse, we hope Mandy Kiss will be able to reach the nooks and crannies of Lagos to assist us in fighting this pandemic. So the powers conferred on me make her one of our brand ambassadors.